I'm currently in prison. She came to lock me up in prison because I do caution her on how she used to beat my daddy, that is also a pastor, and slap him, even tear his clothes. She does not know about her online church. She just dey use people head, dey chop their money online. Ẹni tó sọ pé mi ń wá customers lórí social media nìyẹn o. Ó dà. She bought land for a sister that is in the US few years ago. So the sister doesn't contact her again and the land has appreciated. She is already planning to sell the land and get cheaper one at another location. Tún ṣe mí so that àwọn èèyàn máa mọ̀ pé ńjọ́ tí mo wá bẹ́ẹ̀ ládùúrú ọ̀rọ̀ tó sọ yìí, ká ní wípé blogger ni mí tí mi ní focus àti purpose, immediately tí àwọn ọ̀rọ̀ yẹn jáde sí mi lọ́wọ́ ni màá sọ, ṣùgbọ́n mi ì sọ nǹkan kan. Mo kúnlẹ̀ bẹ́ẹ̀ ní bíbáyìí with the mindset that nígbà tí mo pè ẹ́, tí mo bá ẹ sọ̀rọ̀, wàá lè sọ òótọ́. Ìwọ tó lè correct mi, èní ló máa mọ̀ wípé ayé ẹ ti bàjẹ́. Èní ló máa mọ̀ pé olórí burúkú èèyàn ni ẹ́ lórí case ẹ tó mo gbé wálé ni, torí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pe Jésù on the outside, ẹ máa máa pe Jésù, ẹ máa máa pe Jésù, ìwà ọwọ́ yín ó dẹ̀ burú jáì ju ti Sátánì lọ. Kí ló ṣẹlẹ̀ ní wípé ní few days ago, mo kúnlẹ̀ bíbá, mo ń bẹ̀, ó dẹ̀ mọ tí mo ń bẹ̀ ọ́ sí. Mo ní pé ibo ni Táíwò Olúwaníyì wà, Victor Olúwaníyì, tí Kẹ́hìndé ẹ̀ tó jọmọ Dúpẹ́ Olúwaníyì, ó ń ṣiṣẹ́ ní Abẹ́òkúta yẹn náà. Mo ní profile ẹ̀ lọ́wọ́. Mo kàn sí ọmọbìnrin ẹ̀, báyà ẹ̀ sọ̀rọ̀, èèyàn báyìí báyìí ni mí. Àwọn pásítọ̀ tẹ́jọ wà ní gbèríko títí kan ọkọ ẹ̀, mo send the message kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkoko kì í ṣe blogger, and I will never use my platform for personal scores. I was pleading so that the family will still be together. Kí wéèrè olórí burúkú tó sọ wípé èmi ò lóbìí láyé yìí, kò yé yín, kó sọ fún wa ibi tọ́mọ ẹ̀ wà. Ẹ jẹ́ wa bọ́ ságbà mi ètò. At least ẹ ti fetí ara yín gbọ́. Ẹ máa expect pé irú ẹni báyìí, ilé ẹ̀ perfect, ọ̀nà ẹ̀ perfect, ìránṣẹ́ Ọlọ́run gidi ni. Àwọn èèyàn lọ síbẹ̀ ìjọ náà lọ́hùn, wọ́n kọ́ mẹ́ta, ìyá mi nínú Olúwa, ẹ ṣe gbogbo orú ẹ̀yin báyìí. Ẹ wá gbọ́n tí prophetess yín nínú Olúwa tó ṣe. Ọ̀rọ̀ ẹ̀dá ẹ̀ máa kan ẹ̀yin tẹ́ ẹ bá mọ juvenile prison ní Abẹ́òkúta ń bẹ̀ yẹn, mo ládírẹ́sì ẹ̀ lọ́wọ́. A nílò help yín, torí mi ò ní lajú sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀ mí, ní lajú sílẹ̀ kí ayé Táíwò Olúwaníyì bàjẹ́, torí irú ìyá tó ní. Ẹ̀rọ Ọlọ́run ó báyìí lé nígbà tẹ́ bá gbọ́ wọn rí wọn rí ọ̀rọ̀ nípa wèrè tó lóun control, òun bá ẹ̀mí sọ̀rọ̀ pé bí mo ṣe ń yájú ságbàlagbà. Ẹ jẹ́ ká wo orú ọmọ tó bí àtọmọ tó tọ́. Ẹ bá wa ṣe ètò yín ó go fà lẹ́nu. Now, torí time, àwọn kan lọ fún evangelism. Ẹ take note, àwọn kan lọ fún evangelism níbi tí wọ́n ti wá ń ṣe evangelism wọn káàkiri ní Abẹ́òkúta. Wọ́n wá dé juvenile prison. Ah, ah. Juvenile prison kẹ̀, kí náà bá bọ̀? Ah, ibo láriwo yìí ti ń wá? So nígbà tán débẹ̀, wọ́n ẹ jẹ́ ń wá orúkọ yẹn, wọ́n bá arákùnrin kan pàdé. Arákùnrin yẹn ó wá, kí ló gbé ẹ débí? Ọmọ ọdún mélòó ni ẹ́? Ah, orúkọ mi ni Táíwò Olúwaníyì. Ah, kí ló gbé ẹ débí? Ah, bá a ṣe ń béèrè lọ́wọ́ èèyàn nìyẹn o. Àti wípé ọmọ ọdún mélòó ni ẹ́? Ah, ọmọ 26 years ló àbọ̀mọ tán bí ní 1999. Ẹ̀yin èèyàn gbà mí, bóyá mi mọ calculation o. Ọmọ tán bí ní 1999, ọmọ ọdún mélòó ni ní 2025? Ó ti pé 26. So tí n bá ti ń dóbò láti bóyá secondary school tí àwọn ẹgbẹ́ mi tán ti ń dóbò, màá ti bí irú ọmọ yìí tá à ń sọ yìí, tí irú Dúpẹ́ ìlànà tó wo baby face mi, tó sọ wípé òun lè bí mi lọ́mọ. Nínú response tí mo fún Dúpẹ́ Ọláníyì gbà yẹn, mo sọ fún wípé Láyé ìgbà tá a wà nínú UI, ó máa jẹ́ kan lára àwọn tá a máa ń wò pé, ah, bóyá ká tiẹ̀ fi ẹni yìí gbé òjò, ká fi pa òtútù. Mo rántí pé mo fún un ní response yẹn pé má jẹ́ kí baby face mi deceive ẹ̀. Èmi pẹ̀lú àwọn wèrè tẹ́jọ́ ń ṣe ọ̀rọ̀ Jésù, Jésù, Jésù káàkiri, tẹ́ ń parọ́ tán ra yín, àìṣẹ́gbẹ́ o. Bẹ́ẹ̀ ni mo mà mẹ́ni tí mo tó o, mo mẹ́ni tó jù mí lọ tìgbẹ́gbẹ́ gbẹ̀gbẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀. Kí ló wá ṣẹlẹ̀ ní wípé wọ́n wá béèrè lọ́wọ́ arákùnrin pé as 26 years, you are not supposed to be in juvenile prison. Tó o bá ní nǹkan kan tó o ṣe, you are supposed to be processed as an adult, not coming to juvenile prison. Ló bá ní anyways, since Ọlọ́run ti gbé ẹ̀yin wa, ẹjọ́ ẹnìkan ni kẹ́ ẹ bá mi reach gbogbo nǹkan tí mo dẹ̀ fẹ́ sẹ́. Àwọn èèyàn bá ní òkè, àwọn máa gba ohun lẹ́lẹ̀, ẹ ṣáà bá mi reach Awíkoko, toró ń mọ̀ wọ́n dáadáa pé wọ́n máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ jẹ́ ń bá àwọn tó wá lọ fún evangelism yẹn lọ́lọ́run lò. Ṣe mọ̀ pé àwọn tó bá wà ní prison, wọn ò ní access sí phone. Gbogbo nǹkan tí ó bá fẹ́ send sí mi, ẹjọ́ send ẹ̀ lẹ́ẹ̀kan náà sí yín, kẹ́yìn wá send ẹ̀ sí mi, ká wá bẹ̀rẹ̀ láti bẹ̀. Wọ́n wá ṣe kinní yẹn ni mo fi wá kàn sí Dúpẹ́ Olúwaníyì pé báyìí báyìí, in tó kọ́kọ́ ṣẹlẹ̀ ni wípé ọmọ yìí ó ń ṣe bitcoin business. Àwọn kan dẹ̀ ṣe business pẹ̀lú ẹ̀ tó ń lọ to the tune of US$19,500. Bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n tí ìrówó wọn gbà. Ìyẹn lèmi fi kọ́kọ́ wọlé sí Dúpẹ́ Olúwaníyì láì pé báyìí báyìí, ní tí Dúpẹ́ sọ fún mi ni wípé nígbà tó mo tí Táíwò Olúwaníyì ń bá wọn ṣe business, òun ò sí ńbẹ̀. Kí wá ní ìdí ẹ̀ tán ṣe máa wá máa pe òun pé bàbá? Mo ní tí mò ń pè yín fún kọ́ ní ọ̀rọ̀ owó yẹn. Ibo ni Táíwò Olúwaníyì wà? Ó ní kí ló kàn ó, kíní kan kíní kan, kò dẹ̀ mọ information tèmi ní lọ́wọ́. Ẹni tó pe rẹ̀ ní prophetess of God, onírọ́ ayé àtọ̀run ni. Màá mọ̀ kà wọ́n message yẹn ń sìn, ẹ̀rọ Ọlọ́run ó bá yín. As at the time tí mo pe Dúpẹ́ Olúwaníyì, ìyìn tí àwọn church members pẹ̀lú àwọn bàbá kankan ní church wọn tí wọ́n mọ̀ ní wípé Táíwò Olúwaníyì wà ní South Africa ní woman olórí burúkú aṣèrè rádaràda. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá àwọn prophet àti prophetess wèrè káàkiri, àánú yín ló ń ṣe mí. Mò ń bẹ̀ yín ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ block wọn dànù. Olórí burúkú ló pọ̀ jù nù wọn. Nígbà tó fi ọwọ́ ara ẹ wá ọmọ lọ sí prison, tí wọ́n dẹ̀ allege wípé ẹni tó gbaṣẹ́ yẹn ṣe, ó gba owó lọ́wọ́ ẹ, tó wọ́n ń sọ fáwọn èèyàn wípé ọmọ wà ní South Africa. Ayé ìwọ Dúpẹ́ Olúwaníyì, abájọ tó jẹ pé lórí burúkú yín máa ní pé kí n má ṣe pé ìjọ tẹ̀yìn tí ń ṣe pé fẹ́ mi, ṣé mi bẹ̀rù ni? Ogun ló ń ṣi ni pé èpè òkè ń ṣi ni jà. Olórí burúkú ìwọ Dúpẹ́ Olúwaníyì, ò ní jẹ wọn mọ́, ò ní rí bá ti ṣe, òní rọ́nà gbégbà. Orúkọ Jésù tẹ wá bàjẹ́ yẹn, ayé yóò bàjẹ́ ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olóṣó lórí burúkú, ìwọ ń sọ fún, ìwọ ń sọ lóṣù pé tí ìbá yẹn pé bóyá pé wo tètè bẹ̀rẹ̀ sí ní dókò, ìwọ bí èmi lọ́mọ, ìwọ lẹ́gbẹ̀ẹ́ ìyá Àbàdàn lẹ́ẹ̀kan sí òtún ní ṣe oríire. Ẹ jẹ́ kí n wá kà ní kọ̀ọ̀kan. Mo ní ẹ sọ fọmọ ẹ pé kó mọ̀ send ẹ̀ bí ìgbà tó yẹ pé èmi ló ń send ẹ̀ sí. Brother, I am here. Please reply me as soon as possible when you get my messages. Ó dẹ̀ send the photo through àwọn ènìyàn. Ó rí, ẹ ti rí. Tẹ bá ti rírọ àwọn èèyàn tó dàbí jí àmáìnà báyìí, ẹ sá fún wọn, olórí ibú èèyàn ni wọn. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Ẹ̀yin ti TikTok, ṣé ẹ ti rí? Do you know this woman? Ó dẹ̀ tún send the photo wọn àti daddy ẹ̀ pẹ̀lú òun pẹ̀lú Dúpẹ́ Olúwaníyì. Ó dẹ̀ send the profile. Mo ní, ó ní, "I'm here, sir. I am prophetess of God son. This is me and her." Mo ní, "Yes, I know her. What is happening?" "I'm currently in prison. She came to lock me up in prison because I do caution her on how she used to beat my daddy, that is also a pastor, and slap him, even tear his clothes." Tí n bá ń gbé wọn ré, ẹ mọ̀ ní pé Rótìmí ń ṣàṣejù. N máa kà yẹn again. "I'm currently in prison.
She came to lock me up in prison because I do caution her on how she used to beat my daddy, that is a pastor, and also slap him, even tear his clothes. Mo ní, "Ah, what can I do now? What are the evidences?" Ẹ mọ̀ pé mo máa ń béèrè. She came to lie that I am not mentally stable. And moreover, because she does not get money from my hand again. And normally I do smoke cigarettes, so she used it against me and come to lock me up. Dúpẹ́ Olúwaníyì, ìwọ lórí láyọ̀, òun dárúkọ òbí títí tèmi. Ìwọ sọ wípé èmi ń mu nǹkan, wípé tí n bá tiẹ̀ máa mú kí n tó wá ṣe láì pé kí n máa ṣe díẹ̀díẹ̀. As a matter of fact, mi ì fi sìgá kan ẹnu mi rí. Èmi Rótìmí tẹ̀ ń wò, mi ì fi sìgá kan ẹnu mi rí. Tán bá dẹ̀ léèyàn mu ọtí ẹ̀kọ̀ọ̀kan, bóyá máa mu shot Jack Daniel pé ẹ jẹ́ ká fi ṣara wúyẹ́wúyẹ́ nu òtútù yìí. Ọmọ títí ẹ̀, ìwọ tó péré ní prophetess, gbogbo ẹ̀ lẹ́ni máa jù síta. Let anybody inú yín tó bá fẹ́ wá takù mi kó kọ́kọ́ lọ wo ilé ẹ̀ náà, torí wípé tó o bá takù mi, àṣírí ẹ̀ máa tú ní sẹ́, àfi tí ìbá iṣan náà ló ń ṣe ló yàkù. Ṣé ẹ rántí Elijah, prophet Dr. Elijah Adesina nílọrin, tóun jáde fún mi ńgbà yẹn lórí ọ̀rọ̀ Ezekiah? Ṣé ẹ rántí pé kò pẹ́ táṣìírí ẹ̀ tú, tóun mú ìyá fiancé onífiancé tó bẹ̀rẹ̀ sí ní kẹ́ ẹni yẹn náà, tẹ́ni ẹ̀ dẹ̀ wà lé ọkọ allegedly? Ṣé ẹ rí pé ẹ̀gbúrú ẹ̀ mọ̀ lórí péjì mi? Àwọn olórí burúkú máa jáde, wọ́n á wá sọ̀rọ̀, ẹ máa rò pé wọ́n mọ Jésù. Wọ́n á bu ẹnu àtẹ́lù mi pé antichrist ni mí. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, ìwọ ọwọ́ ti yín ó ju ìwà antichrist lọ. Irú ẹ̀ ní Dúpẹ́ Olúwaníyì náà. Ẹ mọ̀ gbọ́ o. So she came to lie that I'm not mentally stable, and moreover, because she no see money collect from my hand again, and normally I do smoke cigarettes, so she used it against me and then locked me up. See how I don look. Ọmọ yẹn ti rù. So ẹ jọ, eléyìí tá à ń gbọ́ lé ní, mò ń bẹ gbogbo wa, ó ti di iṣẹ́ gbogbo wa báyìí. Ẹ̀yin tẹ́ bá wà lábẹ́òkúta, tẹ́ bá mọ juvenile prison yẹn, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi. Ọlọ́pàá tí Dúpẹ́ Olúwaníyì fún lówó láti lè manipulate, láti lè adjust the age ọmọ ẹ̀, it is a criminal offence under the Constitution of Nigeria pé o change age èèyàn or o change age ara ẹ̀. Dúpẹ́ Olúwaníyì, mọ̀ múra lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn ọlọ́pàá tó lè bá wa ṣiṣẹ́ lábẹ́òkúta with immediate effect, ìsìn Adigbẹ́. Bẹ́ẹ̀ ni mi ní wá yín tì. Rehability Tech Services, mi ní wá yín tí Adigbẹ́ ló wà. Mo mẹ́yẹ bọ̀ lápò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn sí mi. Ẹ jọ̀ọ́, torí ọ̀nà gbogbo ẹ̀yin tẹ́ bá ní contact, a gbọ́dọ̀ dìde sọ̀rọ̀ ọmọ yìí. +234 81 0433 2419. Gbogbo ẹ̀yin tí Elédùmarè máa lò fún wa láti gba ọmọ ẹ̀ sílẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. WhatsApp number +2348104332419. Bọ́lá Adégòkè, mo ti fún ẹ ní WhatsApp number mi títí ò bá mi chat mọ́wọ́ wà mí. O lè bá mi drop ẹ̀ sórí WhatsApp tí mo send sí +2348104332419. Pásọ̀ kan ti béèrè lọ́wọ́ mi rí wípé pẹ̀lú gbogbo ariwo tí mò ń pa náà pé nọ́mbà mi end pẹ̀lú 419. Mo ní kí àwọn wo ni mò ń bá dì, àwọn ni mo wo ni mò ń takù, ṣé wọn kì í ṣe 419 ni? Ló bá sá lọ, ló bá block mi pé wèrè lélẹ̀ mi ń ṣọmọ lọlé lọ gbèsè wá. Mo ń bọ̀. Ní Adígbẹ́ ní Abẹ́òkúta, juvenile prison tó wà bẹ́ẹ̀, ó di dandan kí arábìnrin yìí jáde, kí arákùnrin yìí jáde ńbẹ̀ with immediate effect. Tọ́ ọmọ yìí ti wá rù, ó ti rù gan toró send original TikTok profile ẹ̀ sí mi, mo wò fọ́tò tó send through àwọn aráabí, mo wò, ọmọ yìí ti rù gan.
Now, and again, this place is a juvenile prison and I am 26 years old. She has reduced my age to 22 to be able to put me here. Prophetess, ayé ayé ẹ ti bàjẹ́. You reduce your own son's age to 22. Ọlọ́pàá tó dẹ̀ ṣiṣẹ́ yẹn, wọ́n béèrè lọ́wọ́ yín wípé birth certificate ọmọ ìdá. Wọ́n gba ọmọ yẹn lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí abiagba tó jẹ́, wọ́n tì mọ́ prison. Mo dẹ̀ sọ, mo ní, send her WhatsApp number to me, please. And again, sir, please protect me and do this job with intelligence because my mother is very cunning and wicked. Money, and I need the number of the police in charge. Blah, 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 blah. I'll link you up with people you can ask questions.
As I am like this, I am a cryptocurrency trader. Kíní ni mo máa ń rà, Bitcoin ni mo máa ń rà tí mo dẹ̀ máa ń tà. And again, ẹni tó ní fóònù gan kò gbúdọ̀ mọ̀ wípé mo ń ṣe irú kan báyìí. Torí ṣe bẹ́ẹ̀ rí bí mo ṣe gbẹ ẹ sà, mo máa send TikTok page sí kẹrin. Ṣé wàá rí nǹkan tí ó tún wá fọ́ níbẹ̀ ni wípé èèyàn kan send bitcoin sí mi worth 19,500. So mi dẹ̀ tí ráyè láti sanwó fún ẹni yẹn báyìí nísìn. Ẹni yẹn ó dẹ̀ nílò owó yẹn for medical bills. Ìyá yìí tún jẹ́ èèyàn burúkú tó ẹ pé kò tún jẹ́ kí n sanwó ẹni yẹn. Tó ẹ pé kódà ní ẹni yẹn gan báyìí, nígbà tí mo máa fi reach out sẹ́ni yẹn, àwọn yẹn báyìí, fóònù mi ti kú, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So ẹ jọ, mo máa link yín mọ́ àwọn ẹni yẹn báyìí nísìn. And nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, gbogbo information tí mo disclose pẹ̀lú yìí, ẹ má jẹ́ kán mọ̀ o.
Now, èèyàn bá ọmọ yìí ṣe bí US$19,500. Di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ìyá yóò jẹ́ kí ọmọ ẹ̀ ṣe business yẹn kó send owó olówó sí wọn. Which is the reason why I got in touch with her, kó tó máa ṣe bí pé òun smart ní kíní olórí burúkú tó dàbí ìnàkí. Sir, help me. I am innocent. I just have a bad mother and I need my freedom. Ọmọ ló ń sọ yẹn o. Ibi tí ìyá tèmi bá wà lẹ́ni tán bá ń sọ̀rọ̀ ọmọ, yóò mọ̀ fi mí yangàn ni. Èmi gan fìyà tèmi yangàn lẹ́ni ìwé ẹni. Ìwọ lórí láyà, òun sọ̀rọ̀ sí bàbá tìyà tèmi, èmi Rótìmí Daniels. O ò ní wá mọ́ níwọ̀n Dúpẹ́ Olúwa níyì. O ò ní wá mọ́. Gbogbo tó ti wá fi ọwọ́ àwọn èèyàn kó jọ lójú ẹ̀mí ẹ̀ báyìí, gbogbo ẹ̀ máa máa parẹ́. Tó bá jẹ́ mọ́tò ló fi rà, bẹ̀rù láti wa mọ́tò yẹn, bẹ̀rù láti jẹ́ kí wọ́n fi mọ́tò yẹn wẹ̀, torí ògùn ò fi ẹ̀jẹ̀ wẹ̀. Níwò lórí burúkú olè ọ̀lẹ ìwọ ní wọ́n ń ṣe teaching job. Ọlọ́run wá pé ẹ̀ pé kó fi teaching job yẹn sílẹ̀, pé kó wá ṣiṣẹ́ Olúwa. Wo nǹkan tó wá fi ṣiṣẹ́ Olúwa yẹn ṣe, ṣé onípa yẹn ti bàjẹ́? Abájọ tí gbogbo yín ò kí ń fẹ́ jẹ́ kí n ṣe pé àṣetorí pé ìwúwo èpè ni mo mẹ́yẹ bọ̀ lápò ẹ̀jẹ̀ mọ̀ ṣé bọ̀ díẹ̀díẹ̀. This is my TikTok page. Mo wo TikTok page ẹ̀. Evidence that she's my mother. Watch this back. Watch this video, ma. Watch this video. Her frame is there at the back. Mo wá wo fídíò yẹn, mo rí wípé ìyá ẹ̀ wà lẹ́yìn ẹ̀. Ok, Dúpẹ́ lẹ́ ń wò yìí. Ó ní lẹ́yìn ẹ̀. Because ọmọ yẹn mọ̀ pé mo máa ń ṣiṣẹ́ pẹ̀lú evidence. Anyways, sir, blah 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 blah. I'll link you up with someone that have also explained what happened to her for you guys to work hand in hand. Ó dẹ̀ send the number ẹni yẹn, mo reach ẹni yẹn. Another lady sọ pé bọ̀bọ̀ ìyá 200,000 lọ́wọ́ láti fi sort out àwọn tó ń ṣe bitcoin pẹ̀lú and everything, pé and mo tún find out nípa bọ̀bọ̀ yìí lọ́wọ́ yẹn náà. Let me call you.
Mi ì sọ pé kó o ṣe fídíò, mo ní kó o jẹ́ kí n mọ information tí ó gbúdọ̀ wà nínú fídíò tí mo fẹ́ ṣe.
So ó ní kí n sọ, Prophetess of God Dúpẹ́ Olúwaníyì, your son Olúwaníyì Victor Taiwo received bitcoin worth of US$19,500 from his customer, and ever since July 1st, he hasn't been active. His device was tracked, and the last information indicated three locations: Ekiti, Ado Ekiti. Second location, Abeokuta, Adigbe. Last location was Ọjà Ọ̀dàn, Ọjà Ọ̀dàn, Ogun State. Kindly, your son must make the payment.
So aṣá sọ̀rọ̀, mo get details àwọn ẹni yẹn náà torí wọ́n ní ìdówó wọn and everything. Anyways, kẹ́tìrì wọn lélẹ̀, àwọn àtìyẹ́ lélẹ̀, prophetess yín nìyẹn o, àwọn tẹ́ ń pe orúkọ Jésù lábẹ́ wọn. Sir, if there's any more information you need, please ask those people. They will ask me and I will get back to you. Ó dẹ̀ send the location sí mi. She signed that only she has the right to come and bail me. And again, it's a juvenile prison, and I am 26 years. I was born September 27, 1999. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí a máa nílò ìrànlọ́wọ́ yín ní Abẹ́òkúta, èní ní Thursday. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, a ready láti ṣiṣẹ́ pápápá. Gbogbo help tẹ́ bá lè ṣe fún wa, WhatsApp number tẹ́ máa reach mi sí is +2348104332419. The father is helpless torí ó dà ìgbà tó yẹ pé prophetess ẹ máa ẹja máa gbó lọ, ẹja máa gbọ́ lọ, torí ó ní reason tí bàbá yẹn ò ṣe sọ̀rọ̀. Bàbá tán tí Dúpẹ́ ń gbá lójú gbá nímú, Ọlọ́run mọ́kànjá ìmọ̀ ṣe sáwọ́ ọkùnrin. Now, my mother, Dúpẹ́ Olúwaníyì, caused fight between me and my twin brother that we don't talk again till date. She has spoiled several relationships with various lies in the name of seeing vision. And again, that's our online church, CAC Christ Apostolic Church, no know about am. CAC does not know about our online church. She just dey use people head, they chop their money online. Ẹni tó sọ pé mi ń wá customers lórí social media nìyẹn o. Ó dà. She bought land for a sister that is in the US few years ago. So the sister doesn't contact her again and the land has appreciated. She is already planning to sell the land and get cheaper one at another location. From the horse's mouth. Dúpẹ́ sórí páyé ẹ̀ ti bàjẹ́, màá kà yẹn again. She bought land for a lady, for a sister who is in the US few years ago. So the sister doesn't contact her again and the land has appreciated. She's planning to sell the land and get cheaper one at another location. Tí n bá wá ń sọ, tí mo lọ, tí mo bọ̀, tí mo ní àtẹ̀yìn àtọ́lọ́run tó pè yín yẹn, ẹ jọ mọ́ ṣòfò papọ̀ ní olórí burúkú yẹn ni mò ń bu Ọlọ́run. Ṣẹ́yìn mọ Ọlọ́run ṣá? Ṣé Ọlọ́run òótọ́ tó wà tó bá pè ẹ́, ó mọ̀ ta ilé onílẹ̀ kó fi ra fẹ́ another cheaper one. Ń bọ̀. Mo dẹ̀ sọ fọ́mọ ẹ̀, mo ní we will get to this later when you are out. See wickedness under the disguise of name of God. I always tell her the truth. Yes, she came here to lie to them that I am not mentally stable. So mo sọ mo ní I'm contacting a lawyer now because she's in the wrong by lying about your age first and foremost. So a sọ̀rọ̀, ó dẹ̀ send the number yes sí mi. My mom sabi lie gan. Say I have gone to a rehabilitation center before when I was smoking weed and I lost $15,000 because she asked me to make a withdrawal from my Bitcoin wallet and let me send voice note. Ọmọ ń ṣe Bitcoin, bó ti ẹ̀ ń ṣe business mi. Dúpẹ́ Olúwaníyì, you don't want to know. You don't want to know. Tí n bá ra mọ́tò fún ìyá mi lénìí, ìyá mi ó béèrè pé ṣẹṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ ṣó ti pààrọ̀ ẹ̀ ni. Ìyá mi mọ̀ pé tí n bá fẹ́ ra mọ́tò fún un, màá rà tí màá gborúkọ ẹ̀ sí. Ṣùgbọ́n ìyá mi ó béèrè wípé ṣé àwọn ọmọ aláìníyá àti bàbá tó ń bọ́, ṣé wọ́n ti yó tán? Àwọn ará àdúgbò mi Rótìmí, ebi ó pa wọ́n. Irú ìyá tèmi ni yóò béèrè lọ́wọ́ bí mi dàgbà tó yìí. Bẹ́ẹ̀ ni ẹja mọ̀ gbọ́ lọ.
Ọjọ́ yẹn, daddy àti mummy wọ́n pè mí lóko, wọ́n ní pé kí n withdraw. Ṣé rí nígbà tí mi tó wà ní $1,000 Ọlọ́run bẹ́ẹ̀ sí tí mo ti invest ní Bitcoin yẹn. So wọ́n ní pé kí n yọ owó, so wọ́n á yọ owó yẹn nítorí right when it was about 2022.
Eléyìí ò clear dáadáa.
And ṣe rí.
So I need her To get me out of here so I can release people's money that is with me. She's a very selfish woman. She locked me here and she doesn't stop to always do live video back to back to extort people of their hard-earned money. My father can't say anything because he is not financially buoyant. So he is powerless. And if he follows her talk, the truth, this woman will stop to give him food. Remove the bed he's using to sleep. Tí bàbá bá sọ̀rọ̀, ọmọ ló ń sọ̀rọ̀ yìí o, tí daddy òun bá sọ̀rọ̀, Dúpẹ́ Olúwa ní yìí ò ní fún wọn lóúnjẹ, á dẹ̀ tún yọ bẹ́ẹ̀dì tí bàbá fi ń sùn.
Bàbá mi, mo kí ẹ kú iṣẹ́ takuntakun.
Mo ń bọ̀ o bàbá, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má bínú. Sọ ọmọ yẹn fún mi ní details gbogbo ibi tó wà pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó sọ tó ẹ má tún jẹ́ go deeper jù báyìí lọ. Ó ti wà dirty already, it's already show, it's already obvious pé àwọn eléyìí ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ẹni tó ṣẹnu wáyà wàyà sí mi pé èmi ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run and everything. Ẹ ti ráyè ẹ lóde báyìí. Ẹ jọ, gbogbo bá a ṣe lè gba ọmọ yìí sílẹ̀, ẹ jọ, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ first and foremost. Ẹlẹ́rìí pín, ẹ jẹ́ sáré gbé yín sókè.
Àdókè already. Yeah, okay. Mo fẹ́ sọ pé kẹ́ ẹ jẹ́ kí ojú máa ẹ̀ ṣò dáadáa. Then kí ni handle ẹ̀ ká lè rí náà rí dáadáa.
Òun lélẹ̀, òun ló ń jẹ́ Prophetess of God yìí. Prophetess of God, ó gbé gèlè pupa, ó wé gèlè pupa. Background tí mo ẹ̀ ṣe ti rí bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, a ti rí.
Prophetess of God. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ mọ ọ̀nà tá a lè gbà fi yọ ọmọ yìí jáde, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ̀, torí wípé pé wọ́n tiẹ̀ kọ́kọ́ parọ́. Téèyàn bá tiẹ̀ wá mu igbó tí ó wà mentally stable, ṣé juvenile prison? She is on Facebook. Bẹ́ẹ̀ ni Uncle Jimoh Ogunjimi, Facebook page ẹ̀ náà mo ní lọ́wọ́. Facebook page Dúpẹ́ Olúwaníyì mo ní lọ́wọ́. Ó ń jẹ́ Pro Dúpẹ́ Olúwaníyì, in bracket wọ́n á fi Prophetess Dúpẹ́ Olúwaníyì sí. Mọ̀mísí Presido, ẹ jẹ́ kí n gbé yín sókè. Ọ̀nà wo la ṣe lè gbàgbé yọmọ ìsíta?
Ṣé ìyẹn lẹ fẹ́ ká contribute sí àbí generally?
Generally then, ẹni tó bá ní ọ̀nà tá lè gbà, ẹni tó bá ní information lọ́wọ́, kí wọ́n ràn wá lọ́wọ́.
Èmi ò ní information, ẹ má bínú.
Okay.
Tèmi fẹ́ sọ message mi, ó lọ sọ́dọ̀ gbogbo àwọn tí Ọlọ́run pè, oníṣẹ́ Ọlọ́run, àbí kí la máa pè wọ́n, àwọn customer RD.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá ń gbọ́, tẹ bá ní skeleton ní cupboard yín, stay away, please stay away from him. Wọ́n lè kó ń ṣẹnu bálabàla yìí, balapúrú wa. Ṣé ó dá dúró dirty secret báyìí? Ṣé dandan ní kẹ́ sọ̀rọ̀ ní? Stay away o, ẹ stay away. Tẹ́lá tí wọ́n pẹ́ ẹni kọ́lọ́ fi o. Bàbá ìwé yìí náà ló sọ pé he who comes to equity
must come with clean hands.
Ẹ̀yin sọ pé nìkan ṣe nǹkan àti àtẹ́tẹ̀ yìí di ọ̀rọ̀ báàdì. Ẹ bá kọ ẹ lọ àti ìdúpẹ́, ẹ bá kọ fọ́tílẹ̀ olórúkọ mi ni. Ẹ sọ báyìí wọ́n ní olórúkọ àǹtí báwo ẹ̀ ní park inside o. Ẹ ṣe normal o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe mà.
Ẹ ṣe sà.
Yeah. Bá a ṣe ń sọ, ìwọ Dúpẹ́, kó tó di pa máa kẹsẹ̀ fàájàbọ̀, toró mọ̀ páàkì ń ṣeré rárá, kó tó di pa máa kí ẹsẹ̀ fàájàbọ̀, bóyá kó o tètè pé ọlọ́pàá yẹn, torí wípé o máa kó bá ọlọ́pàá yẹn. Kó o tètè pé gbogbo ọ̀la, mo fẹ́ kọ́ ọmọ yẹn pè mí ní ọ̀la.
Wípé wọ́n ti fi òun sílẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń sọ báyìí o. Mẹtúsẹ́là. Ṣé network ẹ jẹ́ máa bá wa power tap? Network yìí ò dáa. Ó dáa. Ẹlẹ́rìí ìpín, ẹ jẹ́ ń gbé yín sókè, ẹ sọ̀rọ̀.
Ẹ à mo kọ́ tí fẹ́ sọ náà nìyẹn, ẹ ṣe gan bàbá mi.
Okay, sir. Okay sir, ẹ ṣé. Yeah. My hope of glory.
Ha, mọ́mí wa, ah, eléyìí tún lẹ́tì kẹ́ o, eléyìí tún gbẹ́sìkì. Ẹ jọ, ẹ lọ bá mi yọ ọmọ yín kúrò lẹ́wọ̀n. Ẹ jọ, ẹ má nà ọkàn yín mọ́. Ah, ah, wòlíì Ọlọ́run tó ń ná ọkọ ẹ̀ gbàgbós gbósàgbós, mo ṣèbà fún yín o, ìbà kéèké. Ẹ wá dórí ọ̀tà, kí lẹ̀ ń píríìtì? Ẹ wá máa bọ́ àwọn ìyàwó ilé, ẹ gbọ́n sí ìyàwó yín lẹ́nu, ọkọ yín lẹ́nu. Ẹ má na ọkọ yín, ẹ má ṣe báyìí. Àṣé ẹ̀yin lẹ́ ń ṣe wọ́ọ̀sì wọ́sàwọ́sẹ̀sì. Ẹ tún ní fún dádì wa lóúnjẹ, ẹ tún máa lọ yọ bẹ́ẹ̀dì. Ha, ẹ jọ, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ lọ yọ ọmọ yín. Ọmọ yín.
Ó ń la bẹ̀bẹ̀ fún.
Ìbejì, ìbejì dẹ̀ tún ní wọ́n. Ẹ lọ yọ ọmọ yín kúrò lẹ́wọ̀n.
Àrí jù bẹ́ẹ̀ lọ.
Kó jẹ́ send owó olówó, ẹ fẹ́ pa ọmọ yín ni. Àwọn tó lọ, àwọn tó wó yẹn wà lọ́wọ́ ẹ̀, ṣe ẹ rò pé wọ́n lè ṣe jàǹbá fọmọ yín?
Kòró ó ní kò sí nǹkan tó kàn ó.
Àbí àmọ́ olùwọlé jẹ́.
Ó ní kò sí nǹkan tó kàn ó.
Ọjọ́ tún bá tún rí lórí TikTok lóru àárọ̀ tẹ́ tún sọ in Jesus name, ṣé ni màá bá yín flag page yín wálẹ̀?
Èpè la máa fún.
Máa wá àwọn èèyàn tó máa lọ flag page yẹn wálẹ̀ fún yín. Ẹ kúrò lórí TikTok, ẹ kúrò lórí Facebook, ẹ lọ tún ilé yín ṣe. Go and repair your home.
Thank you so much.
Man, your home needs fixing. Go and fix your home before you fix other person's life. Then forward like tá à ń ṣe kiri ilẹ̀, ẹ stop ẹ.
Gbà.
Ọlọ́run ọba gbé iṣẹ́ Ọlọ́run lé yín lọ́wọ́, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ṣiṣẹ́. Ọlọ́run ọba gbé yín, ẹ lọ ṣiṣẹ́. Stop, drop as a woman of God. Step down from the pulpit. Your hands are not clean.
Ẹ ṣé.
Your hands are dirty. Step down before it gets worse.
Bẹ́ẹ̀ni.
Okay, sir.
Thank you so much, ìyá mi, mi ní wá yín tì. Thank you so so much. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí ẹ bá ní information bá ṣe lè get Àdìgbẹ́ contact, bá ṣe lè pè wọ́n kí wọ́n jọ, kí wọ́n má jẹ́ kí Dúpẹ́ Olúwaníyì fi èríra wọn lára, because number one, Taiwo Olúwaníyì is not 22 years, he is 26, and with that effect, Dúpẹ́ Olúwaníyì náà fúnra ẹ̀ á kọ lẹ́tà sí bẹ́ẹ̀. Nígbà tó ọmọ yẹn bá jáde, ọmọ yẹn gan ló máa ṣiṣẹ́ yẹn pé ìyá òun parọ́ éèjì òun ni. Bẹ́ẹ̀ ni, ó ti di dandan. Àyàfi tó bá jẹ́ pé fúnra ẹ̀ ló lọ yọ ọmọ yẹn jáde, tó dẹ̀ ṣe kínni, tó dẹ̀ jẹ́ kọ́mọ yẹn pè mí pé tòun ti jáde o. Latest ọ̀la, torí mo mọ̀ pé lẹ́ẹ̀ ti ṣúlẹ̀ ní báyìí, latest ọ̀la, lọ béèrè lọ́wọ́ àwọn bàbá yín nínú Olúwa o. Wọ́n ń fi mú dánni lọ́wọ́ báyìí, mi ní sọ ju yẹn lọ. Bọ́sẹ̀dé cos ṣe wà ń bẹ̀. Ẹ jọ, WhatsApp number tẹ máa reach mi sí, gbogbo contact, gbogbo help tẹ bá lè ṣe fún wa lórí ọ̀rọ̀, ẹ jọ̀ọ́, à ń bẹ̀ yín ni. Gbogbo information tẹ bá ní bá ṣe lè contact juvenile prison ní Adigbe ní Abẹ́òkúta, +2348104332419. Ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti kàn sí mi. Mò ń lo fóònù yẹn gan lọ́ba, ẹ lè link mi pẹ́ ní information. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bọ́sẹ̀dé kan sí ẹ wà ń bẹ̀, ẹ bá mi unmute. Ẹ bá mi unmute, Bọ́sẹ̀dé cos. Ọ̀dà Olú Alájọkẹ́, àwọn náà network ti gbé wọn lọ. Ẹ jẹ́ máa bá a pa tap. Heroes, are you there? Heroes. Heroes, you need to unmute.
Oh, hello, hello. It might be I don't. I just like to listen. Me, I don't need to join. I'm so sorry.
All right. Yeah. Ọgbọ́n àgbà, bàbá ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀.
RD.
Bàbá mi, ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà, ẹ ṣé, ẹ ṣé, mo really appreciate yín, ẹ ṣé, ẹ kú àdúrótì, ọwọ́ yín á túbọ̀ máa lọ sókè.
Mo busy díẹ̀ lẹ́jọ́.
Mo mọ̀.
Àmì ọlọ, mo busy díẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí ni.
Èyà.
Ṣé rí ní program tẹ̀tẹ̀ mú wá lálẹ́ yìí ná? Ẹ̀yin tẹ́ jẹ́ àgbàlẹ̀ máa ń pa òwe pé ẹ jẹ́ ká lé ẹlẹ́rẹ́ yọ lọ tán.
Ká tó fàbọ̀ sórí àjẹ́.
Ká tó wá fi àbàbà bá díẹ̀. Ẹ jẹ́ ká wọ́n bá ṣe wá kọ́ máa gba jáde.
ọmọ yẹn
A sọ wípé ní ọmọ náà tó ń mu ìmú tó ń mu gbàgbé mùsùlùmí à ní kò tó ṣe dàbọ̀. Ẹ jẹ́ ká ti ọkọ̀ gbọ́ ọmọ jáde náà.
gbà jáde.
Ṣé wàá rí ìyá jàgàjàgà? Mo ń wo profile, mo ń wo gíláàní TikTok náà tó ń sọ rándanrandan. Ẹ̀yin tẹ́ ń dúró ti Rótìmí Daniel, ẹ̀ máa tó sá lọ sí i. Olúwa lọ ti fèsì báyìí, kíní kẹkẹlá kan tó ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo sáré bẹ̀rẹ̀ mi, mo kàn kọjá lórí péjì ẹ̀, mo kàn scroll ẹ̀ dànù ni. Ṣé rí number one náà, a lè blame ọkọ torí ni pé ní púpọ̀ ọkùnrin àgbọn máa nífẹ̀ẹ́ ìyàwó wọn lánìí jù. Ṣùgbọ́n to me personally, ìyá yẹn ṣe ìránṣẹ́ Ọlọ́run, oògùn ló ń lò tó ó ti jẹ́ kí ó fi àwọn nǹkan kan gba Sátidé lọ́wọ́ bàbá yẹn tó Gbogbo ẹ̀ náà la máa gbogbo ẹ̀ lọ́wọ́ máa ran ètò yìí lọ́wọ́ tá a máa ṣe àtúnṣe tọ́lọ́ dẹ̀ máa tọ́lọ́ máa rìn kọjá ní inú ìdílé yẹn bọ̀.
Ó ti gbé Sunday lé lọ́wọ́.
Ìyá yẹn gẹ́gẹ́ wọn lára ẹ̀, ẹ má lè jẹ́ ká lè sọ̀rọ̀ lọ tiẹ̀ lọ títí tí ẹ bá kọ́ mọ̀rọ̀ mọ́ ẹ ní ọ̀kúnkúndùn lójú tèmi.
Lókùnkúndùn. Ẹ ṣé, bàbá mi.
Mo kàn mú wá bí ìmọ̀ràn ní kí
Ìmọ̀ràn gidi ni, ìmọ̀ràn gidi lẹ mú wá. Ìtorí ẹ̀ náà ni mo ṣe ń kàn pápẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè ràn wá lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ kàn sí mi lórí WhatsApp yẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, bàbá mi, ẹ ṣé.
Lẹ́yìn yàtọ̀ sórí ètò ń bí ìsìn kankan, màá try gẹ́gẹ́ pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tó wà ní Ogun State.
Ok sir.
Àwọn nǹkan tá a lè ṣe lé lórí.
Ẹ ṣé, ẹ ṣé.
Màá
Ẹ ṣé, ẹ ṣé, bàbá mi. Thank you so much, sir. Ẹ ṣé. A ní wàhálà pẹ̀lú ọlọ́pàá ju wípé wọ́n parọ́ fọlọ́pàá, information tán fọlọ́pàá lọ́lọ́pàá ṣiṣẹ́ lé lórí pé 22 years lọ́mọ instead of 26, and 26 years is not supposed to be where he is. Tọ́mọ bá tiẹ̀ wá mú gbó tó wà mentally unstable, ó níbi tí wọ́n ń gbé wọn lọ. Tọ́ sísì.
Hello.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ok, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣẹ́rí, gẹ́gẹ́ bíi tèmi, àmọ̀ràn tèmi.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ò sí ní Abẹ́òkúta, but mo ti gbé Abẹ́òkúta dáadáa, mo mọ ibi táwọn kìnìún yẹn wà.
Ok sà.
Ìgbésẹ̀ tó dáa jù tá a lè kọ́kọ́ ní ni pé tá a bá rí, because it's a civil case, àkọ́kọ́ alert àwọn civil defence kán lọ síbẹ̀ yẹn, kán inquire fún detail ọmọ yẹn, kí wọ́n pè, kán investigate case yẹn underneath, then kán request fún birth certificate ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó fún wọn ní proof láti lè kọ́kọ́ establish pé 26 ni. Then from there, wọ́n á mọ case tó gbọ́ ọmọ yẹn débẹ̀. Under the case tó gbé débẹ̀ yẹn, kí ni law sọ about it? Ẹ tí understand Now, wọ́n á lọ make enquiry further from the father side, not from the mother side.
Ó yé mi sà, ó yé mi.
Kí ni observation yín nípa ọmọdé yìí? Irú ìwà wo? Tó bá investigate ọmọ yẹn through bàbá ẹ̀, bàbá ò lè wrong kí ìyá náà wrong at the same time. So from there, a bá ti establish ẹ̀ta ti ní fact wa lọ́wọ́, we can now go back to go to Ibara police station, give the case to the police for an arrest wípé wọ́n falsify document. For falsification of document, normal lọ allege ẹni tó bring case yẹn wá. Then through IPO wo ló fi débẹ̀? Ṣé ẹ understand?
Ó yé mi sà, ó yé mi sà.
From the IPO tó fi débẹ̀, how did he get all these documents? Ṣé ó investigate? Ṣé ó get to know the fact?
Kó tó fi ọmọ lọ́mọ síbẹ̀.
Court wo náà ti Court wo náà ti pass case ẹ̀ ń gbé kán in prison ẹ̀? Tọ́ bá dẹ̀ fẹ́ detain, wáyé kán ní kán detain ẹ̀, ó ní legal procedure tó gbọ́dọ̀ take for that period of time. So tá a bá ti kọ́kọ́ get yẹn done, tí yẹn bá wà resolved, then we now allege the mother of abusing the child. Ẹ ti understand?
Ó ti yé mi, ó ti yé mi.
Then falsification, another kí ni pé you have now falsified the document against your child in order to maltreat.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti understand?
Ó ti yé mi.
Ní abroad ń bí báyìí, àmọ́ ẹ mọ nǹkan tó mean.
Of course.
When we are talking of safeguarding, we have to protect it very well. And tá bá take care on a better way like that, kò síbi tó fẹ́ jàbọ̀, because whatever being the case of your child, kó tó dé case of pé o máa gbé lọ sí remand láti sọ pé kán treat ẹ anyhow, kì í ṣe true, ó máa wà ní under certain tí law ti sọ. By virtue pé ó ti pé 18, ó yẹ kó wá charge ẹ̀ sí normal court ni. Kì í ṣe bẹ́ẹ̀ ló máa mú lọ. So tá a bá gbé gba bẹ́ẹ̀ ṣe bí mo sọ yẹn, tá a bá ti ráwọn tó jẹ́ kán lè mọ̀ ní civil defence unit, they make the case there, wọ́n á fún wọn ní legal backup. Wọ́n bá débẹ̀, wọ́n á béèrè fún profile ọmọ yẹn. Tọ́n bá fún wọn profile yẹn, wọ́n á pọ̀ ọmọ yẹn jáde, wọ́n á ṣe underground investigation pẹ̀lú ọmọ yẹn. Ọmọ yẹn á fún wọn detail, á fún wọn address bàbá ẹ̀, wọ́n á investigate bàbá ẹ̀. Lẹ́yìn ìgbà tán bá investigate bàbá ẹ̀ tán, wọ́n á get fact tán fẹ́ mú, wọ́n á sì fi mú ìyálẹ̀ láì tí query, because kó má lọ outsmart wọn.
Ó dáa. Ẹ jọ, báwo la ṣe lè get contact civil defence unit?
Ẹ nọ́mbà tẹ drop yẹn, mi ò, mo ti wò lórí, mo hide mọ́ kíní níbí, mi kò lọ sórí WhatsApp.
+234.
Ẹ jẹ́ kí n pè é, 23 +234 8104 33 2419.
Bẹ́ẹ̀ ni, ó ní.
Ẹ ok, màá try láti tún ṣe. So what I will just do ni pé tí n bá drop nsìn, màá send message sí ẹnìkan ní Nàìjíríà ní pé kó bá mi get ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà. Ok sà. Ẹ ṣé, bàbá mi.
So tó bá fún wa ní detail Office tá a lè make enquiry lé ní Abẹ́òkúta Civil Defence Office. Wọ́n á take care up láti bẹ̀, wọ́n á ràn yàn lọ underground, kí ni máa wà fún. So when they do that, from there wọ́n á fún wa ní contact. Bá ti fún wa ní contact ẹ̀, tẹ́ bá ti make enquiry, ẹ̀ sọ fún wọn pé báyìí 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 nǹkan tẹ́ fẹ́ kàn jọba yẹn get information lé lórí pé wọ́n abuse ọmọ kan báyìí, ẹ dẹ̀ fẹ́ try láti assist ọmọ yẹn because ó máa affect future lọ́jọ́ iwájú.
All right, ẹ ṣé bàbá.
Ó wà very important.
Mama, mama expect message yín.
So I will do that. I will get back to you.
All right, sir.
Mo máa ń follow yín dáadáa.
Ẹ ṣé.
But I will still get across to you.
All right, sir, ẹ ṣé.
Ẹ̀gbọ́n bá ti drop me, I will do that.
All right, sir, ẹ ṣé.
Okay, ma.
Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde, Olúwa ràn wá lọ́wọ́. Dúpẹ́ retí ògo rẹ o. Olúwa dìde, Olúwa dìde, Ọlọ́run dìde, gbàdìgbàdìgbàdìgbàdìgbàdìgbà.
Ẹ kó rọra fún ìyàwó méjì méjì.
Màmá Pablo ṣẹ̀ wá ń bẹ̀, ọ̀dà ìpè network ti já wọn. Flossie ṣẹ̀ wá ń bẹ̀.
Bí o bọ̀dá ló ti mi eléyìí tún gbẹnu tán, ẹ̀ka lẹ́ o.
Ẹ àwọn ìyá wa ní Olúwa.
Ọlọ́run ṣàánú fún àwọn oríṣiríṣi abiagba tó pera wọn lábíamọ yìí o.
Àmín o.
Èmi fọkàn mọ̀ pé woman yìí ti fẹnu kọ̀ná torí àwọn ló mọ antichrist, àwọn ló mọ oríṣiríṣi. Mo mọ̀ pé ọjọ́ tí mo lọ sí page ẹ̀ lórí TikTok, bó ṣe ń sọ̀rọ̀ tó ń ṣe, mo ti mọ̀ pé, ah, this woman, in fact, kọ́lọ́run jọ kó má jẹ́ ká tẹ́ni tì kà.
Àmín o.
Àwọn tó jẹ́ wípé wọ́n fojú jọ tá téèyàn ń rí gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run tó jẹ́ èèyàn èṣù.
Èèyàn Sátánì.
In fact, mo fẹ́ lè sọ pé omi fẹ́ bọ́ lójú mi ní ìyá abiyamọ kó wá gbé ọmọ ẹ̀ lọ sí police station kó lọ report ọmọ ẹ̀. In fact,
Sorry jàre, ọ̀yà.
Ọlọ́run ṣàánú fún wa ní ìgbésẹ̀ tí máa tọ́ sọ̀rọ̀ tán yìí ní pé kó gbé dẹ́n sí ààbò ọmọ yẹn dẹ̀ ṣe kókó náà.
Àmín o.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run kankan ò ní ṣe lórúkọ Jésù, kankan ò ní ṣe o. Ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ni ẹ jẹ́ kí n dá dúró bẹ́ẹ̀ sà.
Ẹ ṣé bàbá mi.
God bless
Ẹ ṣé yà. Ẹ kàkó oníkùmọ̀sà, kò sí wàhálà, ẹ̀jẹ̀ kàn sí mi. Thank you so much, Flossie Ayomex ṣé wà ń bẹ̀?
Ròtẹ́ bàbá.
Bàbá mi, mo rí yín, mo ráyọ̀.
Ẹ ti lóyún ẹ̀ta.
Ìjọ kan pẹ̀lú jàre.
Ẹ wo, mi mọ̀ bóyá ibi tá a wà ní mi ò rí yín lórí WhatsApp. Bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò mọ nǹkan tó ṣe.
Ẹ bóyá nǹkan tó ṣẹlẹ̀ ni pé tẹ bá add orúkọ mi, ẹ clean gbogbo pages tẹ bá ti open, ó máa refresh WhatsApp yín, so ẹ ó yẹ kẹ́ ẹ rí. Ó máa ń ṣèmí náà bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Ẹ bóyá màá dẹ̀ forward nọ́mbà mi sí private mi.
Ẹ send ẹ sínú DM mi, èmi á add ẹ, èmi á send message sí yín.
Ẹ kú iṣẹ́ takuntakun torí àwa fẹ́ máa sàǹdà mẹ́wàá tiwa sí right channel láti lè máa polongo ìrere.
Yes, bàbá. Ìrere ìtúsílẹ̀. Ẹ ṣé bàbá mi.
Ṣẹ́rí ẹ̀yìn woman tẹ̀sán yìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ọ̀tọ̀ ní dimension tèmi fẹ́ gbé wọlé. Ẹni tó lè ṣerú nǹkan báyìí fọmọ ẹ̀, mélòó mélòó ni ẹ̀yin
Ètò ìfẹ́ ṣe fárata.
ẹ̀yin àgùntàn àbí àwọn ọmọlẹ́yìn tí wọ́n kó sábẹ́ tán wàásù fún tán ṣe gíní. So àwọn èèyàn ní kọ́ fúnra wọn bẹ̀rẹ̀, sincerely speaking. These people, wọn kì í ṣe torí Ọlọ́run. Let me tell you, àwọn gan tọ́lọ́run pè gan, wọ́n ń hustle gidi báyìí báyìí, tó ń ṣiṣẹ́ lójú méjèèjì back to back, tó ń fa shit débi pé Ọlọ́run fẹ́ rí lílù wọn, sincerely speaking. But all these people, imagine rotẹ́ sọ pé ẹni yìí wọ́n ń ṣiṣẹ́ tíṣà, ó fi ṣiṣẹ́ tíṣà lẹ̀. Tí ẹ mọ̀ pé iṣẹ́ tíṣà gan tó ń ṣe iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ni kò ń fi sílẹ̀ kó wá mọ̀ ṣe dáadáa tó ń ṣe.
Ọmọ tó máa impact, tó máa bá sọ̀rọ̀, ẹ mọ̀, tó máa change life wọn débi pé ayé wọn máa wà.
Ara nǹkan tí mo fi respond sí lọ́dún náà lọ́ọ̀ nìyẹn, bẹ́ẹ̀ ni.
Ó gbọ́ sórí TikTok, ẹ̀ ń gbá àwọn èèyàn, kì í ṣòun nìkan.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀ gidi, wọ́n pọ̀ gan seriously, débi pé wọn ò ní church, wọ́n á kàn lo package bíi fellowship, wọ́n á máa kọ́ àwọn èèyàn mọ́ra, wọ́n á máa ṣe program, wọ́n á rọra máa cash out. And mo dẹ̀ fẹ́ sọ kínní kan, àwọn bàbá tó ń jàporó ń sìn pé wọ́n antichrist or not antichrist, even though tẹ́ bá tiẹ̀ sọ pé Bible sọ pé ní ìkẹyìn ọjọ́ aṣòdì sí Kristi yóò dìde, kí ló dé tẹ̀yìn ò ṣe? Ẹ mọ̀, ẹ tó bá fẹ́ borúkọ bàbá èèyàn jẹ́, ó yẹ kéèyàn lè dìde, kéèyàn lè protect orúkọ yẹn, òkú nǹkan tó fi máa block ẹ̀ fáwọn tó fẹ́ bàjẹ́. Ó yẹ kẹ́ ẹ lè wá organisation débi pé àwọn tó ń ba orúkọ ẹ̀ jẹ́, kẹ́ máa tákùn wọn. You have to set up some policy débi pé tẹ́ bá ti rí ẹni tó ṣòṣì, go after him, ẹ lọ register under government. Ẹ mọ̀ pé iṣẹ́ gidi náà lẹ gbé dání, òótọ́ lẹ gbé dání, kì í ṣe jẹgúdújẹrá pé ẹ fẹ́ fi Bible, ẹ fẹ́ manipulate, kẹ́ fi gba owó lọ́wọ́ èèyàn, kẹ́ fi tọ̀nù orí olórí, kẹ́ fi dalé onírérú. You suppose to set up a policy tó máa guide the body of Christ so that we be able to fight all these people débi kẹ́ ẹ mọ̀ pé wọ́n ń bá yín lórúkọ jẹ́. Kì í ṣe pé ròtẹ́ wọ́n ètì yín.
Mi ì tẹ̀ nìkan kan.
Kì í ṣe pé nǹkan tí ròtẹ́ fẹ́ jẹ ló difficult fún ibi tá a wà, kì í ṣe pé nǹkan tó difficult fún wa láti jẹ, but just because he loves
You guys, àwọn èèyàn débi pé wọ́n sì wà lábẹ́ ìgbèkùn, débi pé wọ́n sì ń wá miracle òjijì kiri. Ròtẹ́, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, máa forward kí nìyẹn so ẹ lè hard.
Àṣẹ Èdùmàrè, bàbá mi. All right sir, kò sí wàhálà. N tí bá ti get ẹ̀, máa add yín. Ẹ ṣé, mi ò ní wà nísìn. And this is another level of maturity that I got this kind of information. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ mo tún ṣe fídíò, mo tún bẹ́ẹ̀ lórí live video tó pé jọ́ kàn sí mi. Mo dẹ̀ tún pè ẹ́ so that èmi àti ẹ máa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó bá come clean fún mi pé jẹ́ ká jọ wá bó ṣe máa lọ fọmọ ẹ̀ sílẹ̀, kẹ́ ẹ lọ fẹsẹ̀ létọ̀ so that your family will be united. I didn't come straight until when you decide that you want to do like an aṣèrè that you are. Má worry, à ń bọ̀. Ab miracle, ṣé wà ń bẹ̀?
Bàbá Ròtẹ́.
Bàbá mi dáadáa.
Ọlọ́run máa wà pẹ̀lú yín o àti gbogbo ilé yín.
Àmín o.
Ojú àtàwọn ọ̀tá yín, ẹ̀yin lè máa rẹ́yìn àwọn ọ̀tá yín lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Mo tiẹ̀ tí ń wò pé bóyá a máa kọ proposal fún Tinubu kan, open commission kan, ministry kan fún yín.
Ṣé níjọba?
A máa pè ní Religion and Abuse Crime Commission.
Èmi ò lè ṣe.
Jẹ́ chairman.
Ṣé kí n mọ́ pàrọ̀ tán yìí?
A pè ní
Mi ì lè ṣe politics kankan. Mi ì lè ṣe politics kankan Nàìjíríà. Wọn Nàìjíríà ṣòfò lóòótọ́.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Bẹ́ẹ̀ ni. Tẹ́rí nǹkan tí nǹkan fẹ́ sọ ni pé ok, kan tó restrain èèyàn sí juvenile prison, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ and judge wo ló sentence ẹ̀? Because èèyàn tó bá pé according to nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ, substance abuse, rehab ló yẹ kán mú lọ, not prison. And again, ṣẹ̀rí woman yẹn, àwọn èèyàn kan wà míì mọ́ nǹkan táwọn èèyàn ń wá kiri o, maybe because of their level of exposure and understanding, because ọ̀pọ̀lọpọ̀ kì í wọ àwọn èèyàn mọ́ lọ́wọ́ woman yẹn gbà tí ẹ̀ ń display kíni báwẹ̀ woman yẹn, kí ló jọ lójú yín? Wèrè nìyẹn jọ lójú èmi, èèyàn tí ò lálàáfíà tó dàbí yígbẹ́yígbẹ́. So ẹni tí ò tiẹ̀ tí lè tọ́jú ara ẹ̀, tó dàbí ẹni tó lóyún oṣù 9 sínú, aláìsàn nìyẹn náà. Èèyàn tí ò tí wọ àìsàn ara ẹ̀, ṣé òun ló máa gbàdúrà fún àwọn èèyàn tó bá ti tó ń preach?
Hello. Hello.
Stark illiterate, ṣé lè ṣe tíṣà ni?
Mi ì mọ nǹkan tó ń teach. Gbogbo ẹ̀ ni mo sọ nínú response tí mo fún jọ yẹn.
Bóyá kọ́ àwọn ọmọ primary one ní Yorùbá.
Hello.
Ẹ pọ̀ ju oru wèrè yìí lọ. And ibi tẹ́tí máa mọ̀ pé téèyàn máa ti confirm pé wèrè ni. Only a lunatic can behave the way she did. Ọmọ inú ẹ̀ tó bí tí ò kì í yẹ pé ó commit any crime, just because he was standing in gap between you and the father, that you should stop abusing the father and you start seeing him as your enemy. So èèyàn tó lè ṣerú yẹn fún ọmọ tó bí, so kí lórí èèyàn lè ṣe fárata? So most of these people, to me, tẹ́ bá ti wò wọ́n, tẹ́ bá evaluate wọn psychologically, ẹ mọ̀ pé something is really wrong with them. They are not thinking normal. So kì í ṣe orílẹ̀ ló máa sọ̀rọ̀ tó yẹ pé àwọn máa fúnrú àwọn olóòórùn báyìí lésì.
Lẹ́sìn.
Ẹni level náà, ẹ sí ní category àwọn ilé ibi yìí, ebi lèmi dé làwọn ilé yìí, nǹkan tó fẹ́ jẹ náà ń wá kiri náà. So àwọn dẹ̀ lójú àwọn èèyàn kan tó lè fall victim sórí àwọn ilé. At least ẹni tó bá tí logical reasoning ẹ ṣì wà intact, kí lélẹ̀? Because tó bá ní o fẹ́ dáṣọ súyàn fúnyàn, èèyàn á kọ́ wo tọrùn ẹ̀ náà. Ṣé wọ́n tó fẹ́ wò mí sàn, ṣé wọ́n gan nígbàlà? From your physical appearance, it shows that you are not healthy. Kọ́kọ́ lọ wúra ẹ̀ sàn náà, kó dàbí èèyàn, kó tó wá wo ara, kó tó wá wo àwọn ẹlòmíín sàn. So bí nǹkan tí máa ń sọ fún yín, they will do anything humanly possible to protect the business. Religion is for the lazy people, lazy-minded people. The pastors, the GOs, they are all lazy people. And the sheep too, they are all lazy because they are expecting where they do not sow. And ìwé mímọ́ ló sọ pé that if nǹkan téèyàn bá gbìn ló máa ká. There must be sowing before reaping. It's a law of natural law, law of sowing and reaping. It's a natural law. But ọ̀pọ̀lọpọ̀ tó ń wá oore òjijì kiri, ọ̀lẹ làwọn náà. They don't want to engage in the process. Àwọn tó ń dẹ̀ lọ ń bá náà, ọ̀lẹ làwọn náà, wọn ò fẹ́ ṣiṣẹ́ agbára. They just want easy way out of life. So Ọlọ́run á ràn yín lọ́wọ́. Èèyàn tó sọ̀rọ̀ síwájú máa yẹn, ó ti sọ àwọn process tẹ máa take.
Ẹ ṣé, bàbá mi.
But èmi kàn ń wò pé kán tẹ̀ kọ́kọ́ wò pé kán kọ́kọ́ try láti investigate, has he committed any crime? So if he has not committed any crime, there is no reason being in juvenile detention. And falsification of age is a crime. Big crime ní Nàìjíríà. Falsification of age, bí ìgbà téèyàn falsify certificate ni. So Wọ́n ti máa kàn sọ nìyẹn, bàbá.
Ẹ ṣé, bàbá mi.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín, ọjọ́ òní ti yín o.
Ẹ ṣé.
Ọlọ́run máa ròyìn lágbára o.
Àṣẹ Èdùmàrè. Thank you so much, baba. Yeah, thank you. My wonderful sister Àyìnkẹ́, ṣe wà ń bẹ̀? Sister Àyìnkẹ́ Adé.
Uncle Rotimi, ẹ káalẹ́ sà.
Yes, ma.
Ẹ kúṣẹ́.
Yes, ma.
Ọlọ́run á máa gbà fún wa o.
Àmín o.
Ṣe tẹ̀ rí ìtẹ́mú wá lálẹ́ yìí, ọ̀rọ̀ tí fẹ́ sọ fún woman yìí, ká kọ́kọ́ ṣe bí abiyamọ náà, ká kọ́kọ́ fi wèrè lẹ̀, because woman yìí, bàbá ńlá wèrè ni. Wèrè gangan gangan ni. Ibi tó lọ fọmọ ẹ̀yẹn sí gangan ló yẹ kóun wà, òun ló yẹ kó wà ń bẹ̀. Then ṣe tún wá rí ọmọ yẹn mọ a lot of secrets nípa woman yìí ló ṣe lọ ti ọmọ yẹn mọ́bẹ̀. Ṣé tọmọ bá mu nǹkan, ṣé kán lọ tún tì mọ́lé, kò tún ní worst ni? Ìbó yẹ kó gbé lọ síbi tó ti máa tọ́jú ẹ̀ pé kìíní, but she's just been wicked. Then nǹkan tá a tún máa sọ, because mo mọ̀ pé ó máa gbọ́ program, ìwéré ni o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn tó máa fi jáde.
Gbam, ẹ bá ń loud ẹ, bẹ́ẹ̀ni.
Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn lóo mádùmá kó máa gbọ́. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe because she can do undo. Ọmọ yẹn mọ, ọmọ yẹn ò sọ̀rọ̀ fún yín tán o.
Kò tí ì sọ kankan.
Ọmọ yẹn mọ ìlọ, kò ì sọ nǹkan kan, nítorí pé ó mọ̀ pé ọmọ yẹn mọ secret òun ló ṣe lọ tì mọ́ ibi tó tì mọ́ yẹn. Ọlọ́run á dẹ̀ gbà fún gbogbo àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́. Ọlọ́run á gbà fún ẹlẹ́dàá ọmọ yẹn, á yọ ọ́ jáde. Ọlọ́run tó ní ó sọ fóun pé kóun lọ fi ṣe tíṣà lẹ́ẹ̀ náà lóyọ, because eléyìí máa na ọmọ pánú kíláàsì ni. Irú wọn náà ń gbọ́ ọmọ ń gbàkúgbà. Ọlọ́run á gbà fún yẹn. Kúrò tì mí, ẹ jẹ́ kí n dúró láti Because ó ń dùn mí gan.
Ẹ ṣé. Ó ń dùn yàn, ó máa dùn yàn.
Ah, ó dùn mí o. Àbí àgbà wèrè wèrè ni woman yìí now. She's mad, she's sick. Ọmọ tó bínú ẹ̀ tó gbé fóṣù 9, kí ló báwo ni condition tó wà ń bẹ? Kí ló ṣe fẹ́ mọ̀ yẹn lẹ́sìn máa mọ̀ pé she's sick upstairs. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀. Ah, Ọlọ́run á gbà fún yín. Mo dúró ń bí ọkùnrin tì mí o.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi.
Yes, sir.
Yeah. Olórí oko, ṣé ẹ wà ń bẹ̀? No. Queen Fúnmiláyọ̀, ṣé wà ń bẹ̀?
Ah, Mr. Rotimi, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ dẹ̀ kú ṣe Ọlọ́run.
Ẹ wò, iṣẹ́ ni o.
Ẹ bọ́lá ń ṣe Olúwa. Àwọn atẹ́jẹ́ ká jí tá a sùn mọ́ àsìkò ń sìn. Ìgbà tí mo ti gbọ́ ẹni mo ti jí mi sùn mọ́. Ẹ á gbọ́ sọjí ayé ẹ̀.
Sọjí ni o. Káwa gan tiẹ̀ gbádùn iṣẹ́ tá à ń ṣe, ìyá mi. À ń ṣiṣẹ́ ẹ̀.
Ọlọ́run ṣe.
Nonsense.
Ọlọ́run ẹ rà sà.
Yes, ma.
Ṣé rí ọ̀rọ̀ woman yìí, kọ́ kò ní ṣe yín. Agbára Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ woman yìí kọ́ tí fẹ́ sọ náà tí yẹn sọ bọ̀ máa yìí sọ díẹ̀ lẹ̀. Ọmọ yẹn mọ gbogbo wọléwọ̀de màmá yẹn. Ó ní nǹkan tọmọ yẹn mọ̀ tí ò fẹ́ jẹ́ kí ayé gbọ́dọ̀ fi lọ tọmọ yẹn mọ́lẹ̀, because ó fẹ́ níránṣẹ́ Ọlọ́run. Tí wọ́n kò lè tọ́jú ọmọ yẹn fún rẹ̀, ṣé bọ́lọ́run pè é? Ṣọlọ́run tó pé ò lè tọ́jú ọmọ yẹn, ayé òkè. Èyí tí kọ́láboyún bá wá sí ọ̀dọ̀ yín, ẹ̀sìn kọ́láboyún àyè tó ń wá ọmọ ẹni kó bímọ láìwẹ́rẹ́, ẹni tó ń wá ọmọ ẹni kó.
Àná tún sọ fáwọn èèyàn wípé South Africa lọmọ wà. Some of the pastors tó wà pẹ̀lú woman yìí, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, tí wọ́n bá ń gbọ́ program, ẹ̀rù Ọlọ́run máa bà wọ́n.
Ṣe ń gbọ́? So ọmọ yẹn mọ àbí bóyá kó dẹ̀ fẹ́ lo ọmọ yẹn ni, tó yẹ yín sìn, tó lè fi lo ìṣẹ̀dá ẹ̀ náà ni pé kó wà níbi àhámọ́ kan, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
So bóyá ó fẹ́ lo ọmọ yẹn ni, Ọlọ́run dẹ̀ ní gbà fún kọ́kọ́ ìgbẹ́ gbọ́dọ̀ ṣọ́ ọmọ yẹn.
Àmín.
Lágbára ọlọ́kan tí bọ̀dá yẹn ṣe náà la máa nǹkan tó bẹ́ẹ̀ better better, nǹkan tó dáa náà ni kéèyàn ṣe. Ṣe ara àwọn pípù yìí, èmi ò mọ ebi pè mí lélẹ́yìí o.
Ebi lè dé ni, bẹ́ẹ̀ni.
Kọ́lí kàdé Ọlọ́run gan tiẹ̀ fi ń pè wọ́n náà. I don't even ní ìmọ̀ fóònù tó lọ́n lò gan tó fi ń pè wọ́n.
Ó yẹ ká lọ wá nǹkan tọ́lọ́run fi ń pè wọ́n o, àti èdè tọ́lọ́run sọ fún wọn.
Social media inú gbóló yẹ kí wàá kẹ́sì lọ́ máa gbàdúrà yín kẹ́kọ̀ọ́ lọ́n pè yín tòótọ́, kò ṣe kí a máa gbáyàn bíbà yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, 16 million yẹn, báwo ló ṣe ń lọ?
Ah, ẹ má ti jà bẹ́ẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀, iṣẹ́ ti bẹ̀rẹ̀ díẹ̀.
Ah, ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn máa gbọ́ lọ tó lè máa ṣe orí tí orí kí níbẹ̀ máa ń sọ fáwọn èèyàn. Ẹ lọ́ máa wọ máa kọ́ máa lọ wọ̀ ọ̀dọ́ yín o, bó ṣe ń lọ kọ́ lọ gbọ́n. Because
Àkọ́kọ́ fẹ́ ìṣẹ̀lẹ̀ Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ lọ́la Friday yìí, ká kọ́kọ́ yanjú yẹn ná. Ẹ gbélé gbọ́. Ìṣẹ̀lẹ̀ ńlá kan fẹ́ ṣẹlẹ̀ lọ́la, kò yé yín.
Mo máa ń play yín lórí kinní mi pé ẹ̀yin tẹ́ ẹ̀ já, ẹ wò Mr. Rotimi, ẹ bó ṣe ń gbà àwọn èèyàn síta. Ẹ máa jára yín.
Kán já o.
16 million ẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní máa kú lamẹ́ríkà, ní UK, má lọ máa gọra ẹ̀. Ọ̀làgbà Ọlọ́run, iṣẹ́ ìránṣẹ́ ẹ máa tẹ̀síwájú.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá.
Ẹ̀yin ṣe sí ẹ̀ ń tọ́ iṣẹ́ ìránṣẹ́ ẹ̀. Thank you so much, sir.
Yes, sir. Yeah. Godfather 16 miller.
Ẹ̀ka gbogbo yóò ṣàǹgbọ́n mi.
À ń gbọ́.
Inú ẹ ìmọ̀ mọ́tò mo wà ṣe rí. The only thing tí mo kàn fẹ́ sọ ni mummy jí o wa, ẹjọ́ ń tòlọ́ lọ́rùn ìkọ́ kò gbọ́dọ̀ sọmọ yẹn o. Tẹ́ni tí má ṣe iná ìwọ̀n lẹ́ máa kú sí o. Àmọ́ṣẹ́ yìí wà dẹ̀mọ́ bẹ́ẹ̀ ṣe máa ọ̀pẹ. Tí ẹni tí bá ṣe ọmọ yẹn, inú ẹ̀wọ̀n lẹ́ máa kú sí. Mo ò ní sọ jù yẹn lọ, oníkálukú ló ní department ẹ̀. Ìkọ́kọ́ ìpè ní fàájà Mo mọ̀ wọn kọ́kọ́ gbọ́dọ̀ sọmọ yẹn lára tẹ́ni tí n bá ṣe, mo tún sọ lẹ́lẹ́kẹta, inú ẹ̀wọ̀n ló máa kú sí, àlàáfíà ni o.
Ẹ ṣé bàbá mi, mi ì ní wá yín tì, ẹ ṣé. Gbà mí gbọ́ pé Jésù fẹ́rẹ̀ dé, pé Jésù fẹ́rẹ̀ dé. Mo ń wá kinní kan jáde, jẹ́ ń wá jáde kí n pílẹ̀ fún wa rárá.
Hello, good morning everyone. Ṣé ẹ rí bọ̀dá tí mo.
Hello, Dúpẹ́ Olúwaníyì, because èmi ò lè pè ẹ́ ní prophetess, mi ì dẹ̀ lè pè ẹnìkankan ní prophet. Number one, mo rí fídíò tó ṣe tó mention orúkọ mi pé mò ń bú àwọn bàbá yín nínú Olúwa. Màá try láti jẹ́ pé kí n má wà agitated in this response to you because mo rí pé o need the lecture. Number one, mi kì í ṣe brother ẹ, mi ì dẹ̀ kì í ṣe uncle ẹ, èmi àti ẹ ò tán. Àwọn tá a jọ ń jìjà gbára pé ká gbára wa lọ́wọ́ àwọn bàbá tó ní mo pèlú lórí burúkú ìtàn bàbá kí n ṣe lórí burúkú nígbà tí máa ṣe tán lórí fídíò yìí, wàá rí i pé wọ́n gan wà lára wọn.
Gbà.
Tó yẹ àwọn tá a jọ ń jìjà, tá a jọ ń beat these drums of liberation, àwọn yẹn lájọ jẹ́bí. Tí ìyá tó bí mi lọ́mọ tó bá gbé gba òwò pé òun fi Bible mọ́ tan àwọn èèyàn lọ́la, she ceases to be my mother.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bí mi láyé, ká ló gbé gbà ìgbà tí mo wà láyé torí ó sọmọ́rọ̀ pé ká ní bàbá tèmi náà ló ń gba owó yẹn, ṣé màá máa bú bàbá yẹn bí mo ṣe ń bú àwọn bàbá yìí? Bọ̀ inú mi dùn pé bàbá yẹn ò gbé gbà báìbù, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló ṣe tó fi jáde láyé, iṣẹ́ ọwọ́ ẹ̀ dẹ̀ ń tọ̀ lẹ́yìn. So Báìbù tó ń kà sọ wípé ńgbà tí àwọn kan wá bá Jésù wípé ẹ̀gbọ́n ẹ̀, ìyá ẹ̀, bàbá ẹ̀, wọ́n ń wá ẹ, Jésù wá nawọ́ sáwọn tó jókòó tó ń gbọ́ ọ̀rọ̀ níwájú ẹ̀ wípé, "Ah, who is my brother? Who is my sister? Who is my brethren, except these ones that are doing the will of my Father in heaven?" Ṣẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní prophetess, prophet, tẹ́ ẹ máa ń fẹ́ defend àwọn bàbá yìí, olórí burúkú ló pọ̀ jù nínú yín, because kì í ṣe pé bóyá ẹ fẹ́ràn Ọlọ́run, kì í ṣe pé bóyá ẹ fẹ́ràn àwọn bàbá tá à ń pariwo wọn yìí, gbà wọn bàbá àgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ ìjà tó kí pé bóyá ẹ fẹ́ wọn bọ̀, torí pẹ́yìn náà ẹ̀ ń aspire láti ní ohun ayé bíi titi wọn ni. A dẹ̀ ti ṣe fídíò fẹ́yìn náà tẹ́ ń pàtẹ́wọ́ fún wọn pé ẹ máa jó lọ, ẹ̀ ń wẹ̀yìn wọn wípé ẹ̀yin gangan lẹ̀ nífẹ̀ẹ́ àwọn bàbá yìí. Dúpẹ́ Olúwaníyì, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Jẹ́ ká jọ assume pé Christianity yìí nìkan lọ́nà, which is wrong, bò jẹ́ ká assume, ṣé o fi pé bí wọ pẹ̀lú àwọn bàbá ẹ̀ ṣe ń ṣe tẹ̀ ń di àwọn èèyàn mọ́lẹ̀ ní àwọn èèyàn ṣe máa gbà á? Ṣé òun rí comment àwọn èèyàn ní ìdí nǹkan táwọn bàbá ẹ̀ bá sọ ṣá? Do you go there to see the comment so that tó o bá ní opportunity irú eléyìí tó o fi ń ṣe fídíò fèmí ń sìn, kí ló dé tó o ṣe fídíò kó o mọ̀ bẹ àwọn bàbá Adébóyè? Ṣé wọ́n Dúpẹ́ Olúwa níyì yìí, ṣé orí ibi tírú bàbá Adébóyè ti ń béèrè bílíọ̀nù lọ́wọ́ àwọn èèyàn? Ṣé Olúwa náà ni tó ló sọ pé iṣẹ́ ìránṣẹ́ tí ò bá béèrè owó ò lè dàgbà? Olè olè ilé tí gbogbo yín ti jáde tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Olúwa, irú òṣìwò ló ta yín nínú ilé yẹn? And so your submission is bẹ́ẹ̀ ṣe máa ń de àwọn tó bá ń tẹ̀lé yín mọ́lẹ̀, pé bẹ́ẹ̀ ṣe máa ń de àwọn mọ́lẹ̀, pé kẹ́ ẹ máa fi ìbẹ̀rù sí wọn lọ́kàn wíwí pé Ọlọ́run ń gbà fẹ́yìn kan ju àwọn kan lọ. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ challenge ẹ̀ ná. Táwọn bàbá tí mò ń bú yìí, tí mò ń bá sọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ wọn ti kọjá ká mọ̀, ó ti dé level pé ká mọ̀ gbé wọn rí àwọn àtàwọn ọmọ àtọmọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Yes, mo mọ nǹkan tí mò ń sọ. Ìwọ fúnra wọn fi wọ́n sílẹ̀, ìwọ ò ṣe gbèjà wọn jà. Ìwọ Dúpẹ́ Olúwa ni mo challenge ẹ, torí sọ́ọ̀sì yìí wípé Ọlọ́run ní pé kó o fi iṣẹ́ teaching sílẹ̀. Number one, torí ẹ bá pé wàá mọ̀ wípé teaching tó ń ṣe yẹn gan, iṣẹ́ Olúwa tó tó láyé yìí ò sí. Bó torí wípé most of you lẹ ti rí wípé àwọn bàbá yìí rí owó ọ̀fẹ́, ó wá lọ fi teaching yẹn sílẹ̀. Ọlọ́run kọ sí ẹ pé in the next 24 hours pé kó o fi iṣẹ́ yẹn sílẹ̀, kó o wá dá church sílẹ̀. Number one, phone number wo lọ́lọ́run fi pè ẹ́? Èdè wo lọ́lọ́run sọ fún ẹ? Ta ló ní proof yẹn pọ́ lọ́run pè ẹ́? And maybe mi ìbá tiẹ̀ tí dá ẹ lóhùn bọ́, mo rí wípé làákàyè òkun tó mo dẹ̀ fẹ́ fi làákàyè, because ó sọ pé mo ní mi believe nínú Jésù, ká má fi Jésù gbàdúrà fún mi pé kìnnì kan. It is my personal race, it is not yours. Ẹni tó bá dẹ̀ wá s'under post mi, tó bá fẹ́ òtítọ́, á rí òtítọ́ l'under post mi. Irú yìí ni member yín máa fẹ́ kúrò lẹ́ máa threatening ẹ̀ pé tó bá kúrò, ó máa kúrò, ó ti kúrò lábẹ́ covering of God. If you see covering of God, ṣó o mọ̀ ni? Torí mo fẹ́ farabalẹ̀ dẹ́ lóhùn dáadáa ni o. So ìwọ lọ́lọ́run ní pé kí wọ́n fi teaching sílẹ̀.
Ó wá ń bẹ̀rẹ̀ pé ṣébi tèmi náà ti ń ṣiṣẹ́, ṣé wọn ò sanwó fún mi ni? Iṣẹ́ wo làwọn bàbá yìí ń ṣe? Bible tí gbogbo yín kà, ṣe lè defend ẹ̀? Ìwọ prophetess tó ló jẹ́ prophetess yìí, nígbà àmọ́ àwọn prophet tán dárúkọ nínú Bible like Elijah, Elisha, Ezekiel, gbogbo àwọn fictional stories wèrè tẹ́ ń kà káàkiri, tó bá yẹ pé òótọ́ làwọn stories yìí, kí ló dé tá àti ìgbúrò wọ̀ kan rádaràda yìí kò sọ̀rọ̀ síta sí Tinubu? Because ó máa ń sọ̀rọ̀ sáwọn bàbá yín ní Olúwa ipe wọn lánàá tí get everybody love, we cannot touch them. Irú àwọn olórí burúkú olú ló raise ẹ̀yin wèrè yìí, ẹ̀yin amúnisìn yìí? Ta ló raise yín? Irú léwu lẹ ti jáde? Ẹ̀yin ẹ̀yẹn bá mi lọ sórí péjì èèyàn kan jákujàku yìí tó ń tag mi, tó ń fi mí ṣe fídíò, ń fi mí trend, wípé ẹnìkan lọ sọ fẹ́mi pé kèmí ṣọ́ra. Táwọn bàbá yìí ò bá gbé ọwọ́, ìwọ gbé ọwọ́ yẹn kó wá rí pọ́wọ́ tó gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ló fi ń na àwọn tẹ́ ń fi ìbẹ̀rù mú mọ́lẹ̀. Wọ́n yàtọ̀, èmi ń ṣara wọn mọ́. And let me tell you for what it's worth, some of us are not living for anything. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn gbàdúrà, ìwọ náà má jẹ́ kúkú òjijì, má jẹ́ ìjọ tá a bá kú ká lọ jí ní fèlédùmarè.
Gbà.
Ìjọ tí ruwa ìbá kú ká lọ jí ní àwálé ayé mọ́yà, ànílé àní mọ́tò àní nǹkan kan. Ẹ̀yin lẹ́ ń bá dáadáa ká ẹ tó bá tiẹ̀ tí rí àti mọ̀ pé o lè gbé, o lè gbà ní ìwọ náà nà. Ẹ̀yin yẹn bá mi wọ́n sọ pé prophetess of God Dúpẹ́ Olúwa níyì lórúkọ títí ẹ̀, òun fi èmi trend. Ó wá ń sọ ẹ̀ lóo bí wèrè. Ṣé tíṣà nìwọ yìí? Subject wo ló ń teach nígbà tó jẹ́ tíṣà? Àwọn ọmọ wo ló kọ́? Jẹ́ ń wo ayé àwọn ọmọ yẹn. Àfi tó bá yẹ pé Yorùbá language ló kọ́ ló yà kù.
Hello.
A lè question wọn, but àwọn some of you lè ẹ lè gbà ká question àwọn politicians tó ń bayé wa jẹ́, tó ti ta Nàìjíríà tán. Ẹ̀dẹ̀ ń jẹ́ prophetess, ojú òde tiẹ̀ pé wọ́n wọ lórí láyò ń kọ prophetess of God. Do you know God when you tátẹ́gùn Ọlọ́run yẹn bá fẹ́ sí ẹ̀ ṣó mọ̀? Ìwọ Dúpẹ́ Olúwa nìyí, ṣé tátẹ́gùn Ọlọ́run yẹn tí wọ́n sọ pé prophetess yẹn tó bá fẹ́ sí ẹ̀ ṣó mọ̀? Gbogbo ẹ̀yin tá ẹ bá dẹ̀ ń follow àwọn people yìí lórí ẹ̀rọ ayélujára, ẹ lọ jára yín, orí tí yín gan ò pé tí wọ́n máa wá láwọn ń ṣe live video tẹ́ lọ́ máa ṣe "Amen, amen, mommy pick me, mommy pray for me." Ogun tó wà ń gbèsè ayé ẹ̀ gan ju ti tàwọn tó ń pray fún lọ náà. Ìwọ sọ pé tí daddy tèmi bá wà láyé, pé ká ní daddy tèmi jẹ́ pásítọ̀ tó ń fi Bible tó bá gbowó yẹn wà ní everything. Inú mi dùn, in fact, inú mi dùn pé kò tiẹ̀ sún mọ́ rárá. Iṣẹ́ ọwọ́ ẹ̀ ló kọjú mọ́ títí tó fi jáde láyé. Bàbá tèmi ò lè ṣerú rádaràdà báyìí. He was known for a man as a man of integrity kó tó kó láyé. Kò kó ọrọ̀ ayé jọ náà, but wọ́n respect ẹ̀.